Ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi tèkìtì ṣe. A good candidate ò lè wọlé mọ́ Nàìjíríà torí pé nǹkan bá fẹ́ níbẹ̀ ni. Tinubu gangan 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 fúnra ara rẹ̀, ó yẹ kó o mọ̀ pé bọ́n ṣe gbé òun síbẹ̀, ó yẹ kó o mọ̀ pé òun ti lose now already. Bó mú Muslim Muslim, ó ti lose. Bó mú Christian, ó ti lose. Ẹ̀rọ òbí Tinubu fẹ́ràn Yorùbá tó bẹ́ẹ̀ ni. Ṣebí Tinubu nígbà kan nígbà ayé NADECO ló sọ pé òun ò believe ní one Nigeria? Why sit down tó believe ní one Nigeria? Tó Àtìkù náà gangan gangan gangan, mo pariwo tó Àtìkù gangan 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 tó ń gan òrùbá búra, wọn á rí lẹ́pà. Àwọn kan wà tó ń fìyàn jẹ ní Nàìjíríà yìí. They are 17 in number. Àwọn alágbára, they are 17 in number. Àwọn ló ń fi ààrẹ jẹ. You quote me everywhere. Àwọn bíṣọ̀bù máa kó bá ẹ ṣẹgbọ́n ká tún sọ̀rọ̀ mọ́ sí. Peter Obi náà tún gbé kiri, òun ni candidate wọn sì. Obi máa fail woefully. Number two ni pé wọ́n mọ̀ pé there is justice in Nigeria. Kí ló ń tó support Yorùbá nation? Going by my 2016 prophecy, tí Àtìkù bá gbàdúrà dáadáa tó múra, Àtìkù is the next president. Orúkọ mi ò yí padà, Wálé Ọlágúnjú, tí olùdarí àgbà Divine Seed of God Chapel Ministry, 1 Alfonso Road, lẹ́yìn NEPA, Ṣáṣá, Ọjọ́, Ìbàdàn, Nàìjíríà. Mo sọ kinní kan lọ́jọ́ yẹn, ẹ rí i pé ńgbà tí wọ́n tẹ̀ bí mi, mo ní PDP láwọn ó gba Èkìtì. Mo ní mo sọ bẹ́ẹ̀ fún wọn nítorí pé èmi ò nínú ẹ̀mí ni mò ń sọ̀rọ̀ yìí o, mi ì rí PDP pé wọ́n serious. Ẹ yẹ ká wo tọ̀sùn nísìn. Adeleke ni wọ́n gbé kalẹ̀ tó lóun lòun fẹ́ jẹ gọ́vnà. Tèmi ni pé PDP ò wá rẹ́nì kankan gbé kalẹ̀, wọ́n wá lọ gbé bàbá Adédìdánsà. Adédìdánsà, ṣé problem tó wà nílẹ̀ ní Ọ̀ṣun State tí wọ́n lọ ẹgbẹ́ nìkan tó ń jó bíi kòkòrò, ó fi hàn pé PDP ò tí wọn ò tí ì ready ni. Tí wọ́n bá ready, ṣẹ́dú ẹni tó yẹ kán gbé kalẹ̀ nìyẹn. Adédìdánsà, gómìnà kan fẹ́ gbé kalẹ̀ ní Adédìdánsà, ẹni tó fẹ́ jẹ pẹ̀lú problem tó wà lọ́sùn. No, ṣé ẹni serious? Bàbá tó fẹ́ gbé kalẹ̀ lélẹ́yìí tí ẹni tó fẹ́ gbé kalẹ̀ pẹ̀lú gbogbo ẹni, ṣé lè serious báyìí? Ìwọ ń jó bí kòkòrò, APC ń wú ẹ bọ́n ṣe ju ìpàṣẹ lábẹ́. Tí wọ́n tí PDP bá win níbẹ̀, á àánú náà rí gbà. PDP fẹ́ win ní níbo lọ́sùn? Ẹ jágò lórí ẹ. Adédìdánsà gómìnà nìyẹn. Ṣé wọ́n serious nìyẹn? Èmi ò rí PDP bí wọ́n serious. Wọ́n mọ̀ wípé APC problem wà nàjà, ajá èkúté èèrà wọn like APC government wọn, but serious minded person ló yẹ kán gbé kalẹ̀ kán sì fàdúrà tí ó fi hàn wípé eléyìí nísìn gbogbo ojú tó bá rí lọ́sọ̀ bá jẹ gómìnà, àwọn de àwọn kìnìún eléré ló kàn máa kó káàkiri, akàn fún wọn ṣe akàn ṣòro wọn kó kìnìún lọ ni a máa kó bìrì kiri. Ẹgbẹ́ ọmọ ẹ̀ ló ń fọwọ́ra lórí. Mi ò rí irú gọ́. Ẹ má já sọ̀rọ̀ APC Ọ̀ṣun kẹ̀ bó wọn ti fẹ́ gbà. Tí wọ́n bá gbà á, wọ́n rí àánú gbà ni. Tí PDP bá gbà á, wọ́n rí àánú gbà ni o, wọ́n rí àánú gbà ni. So bó ṣe jẹ́ ni Adédìdánsà. Ìbò wo ló dáa ní Nàìjíríà tí ò ní gbọ̀ngbọ̀ngbọ̀ lẹ́yìn tàbíọ́lá? Ìbò wo ni wọ́n ṣe lẹ́yìn tàbíọ́lá tó tún wá free and fair? Yar'Adua ń gbà tiẹ̀, ó ní ìbò tó gbé ń wọlé létí Yar'Adua, ó ní kò free. Gbowó kó ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi tèkìtì ṣe. Yes, mẹ̀kúnnù wo ló kàn tẹ́sí Nàìjíríà tó wọlé mọ́? It's part of the strategy tí APC lò. Wọ́n mọ̀, the elite, wọ́n mọ̀ wípé ìyà ti pa orí ọmọ Nàìjíríà. Wọ́n dẹ̀ mọ̀ pé ohun tó nídìí lówó. Ìwọ wa gbowó ilé ọbẹ̀ ìkòkò ọbẹ̀ tó ti so yẹ, gba 20,000, gba 10,000 lọ́sẹ̀bẹ̀, wọ́n bẹ̀ sí display owó. Ẹ̀hẹ́n, kí lẹ́ expect wẹ̀yẹn? Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ nìyẹn. Under free fair election, wọ́n mẹni tó yẹ kó wọlé, but ṣé wọ́n á jẹ́ kó wọlé? A good candidate ò lè wọlé mọ́ Nàìjíríà torí pé nǹkan bá fẹ́ níbẹ̀ ni.
Ẹni tí wọ́n fẹ́ kò lè wọlé. Tó bá dẹ̀ ẹni tó àwọn fẹ́ yẹ, táwọn tí wọ́n wọ́n yẹ, táwọn àwọn burúkú yẹn fẹ́ yẹ, gbogbo tó bá mọ̀ náà máa ná sí tó fún wa wọlé. That's just the point. Wọ́n ti parí election Èkìtì. Ṣé mi ò máa pé ẹni ìwọ òní tó ń pariwo kí o lè wọlé? I told him, lọ bẹ Fáyọ̀ṣe dáadáa. The problem is this: Ifáyọ̀ṣe àti Ifáyẹmí, Ifá kankan ló so wọ́n pọ̀. Ifá máa ń dalẹ̀ Ifá ni. Ẹ Ifáyọ̀ṣe, Ifáyẹmí, they both came from Èkìtì. Ifá kan ló so wọ́n pọ̀. Odù Ifá kan ló gbọ́ àwọn méjèèjì débẹ̀. Wọ́n dọ̀rẹ́ òjijì. Ìwọ òní wá ṣẹ́gun òní oníkìní kan, ò fẹ́ wọlé láàrin àwọn Ifá méjì. Bó lè fẹ́ ṣe? Ẹ kó lórí ẹ̀jẹ̀ èjì ògbè ló pa wọ́n dànù. Tinubu làrẹ àrẹ bó Tinubu gangan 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 fúnra ara rẹ̀, ó yẹ kó o mọ̀ pé bọ́n ṣe gbé òun síbẹ̀, ó yẹ kó o mọ̀ pé òun ti lose now already. Bó mú Muslim Muslim, ó ti lose. Bó mú Christian, ó ti lose. Ẹbí Nàìjíríà làwà tó ń ẹ nígbà tó ń pààyàn lẹ́kọ̀ọ́ nígbà EndSARS, kí ló ṣe? Ebi sọ́tà lọ dúró òyìnbó. Ṣebí Tinubu kan wá gbára kiri ni, ó jẹ́ pé ó fẹ́ràn Yorùbá. Ẹ̀rọ òbí Tinubu fẹ́ràn Yorùbá tó bẹ́ẹ̀ ni. Ṣebí Tinubu nígbà kan nígbà ayé NADECO ló sọ pé òun ò believe ní one Nigeria? Why is it now tó believe ní one Nigeria? Why is it now? Ẹ̀yin ò rí bá ṣe scheme problem yẹn ni. Ebi ẹ̀yin náà gbọ́ tó ń pariwo kéde èmi ló kàn. Òun kankan kọ́ ló gbé kọ́lọ́sìsì èmi ló kàn kọ́. Túndé Bákàrè ló gbé wá. Túndé Bákàrè ló gbé wá láṣẹ pé ó ní nígbà tí Buhari bá kúrò ńbẹ̀, ó ní, "It is my turn." Èmi ló kàn ló ń jẹ́ "It is my turn." Òun ló gbé kalẹ̀. Ẹ wò bá ṣe scheme ẹ̀, wọ́n scheme àwọn Haúsá kúrò ńbẹ̀. Ó dáa, ọgbọ́n wo la Yorùbá fẹ́ gbọ́n tó dàbí àwọn Fúlàní? Ó dá, ìwọ làwọn tó fẹ́ kàn tó wọ́n gbé kúrò bẹ̀. Ẹ̀yin Haúsá kúrò bẹ̀, ẹ gang up, ẹ gbé fún Tinubu, kó má bàa ba nǹkan jẹ́, kó má bàa ba gbé jẹ́. Ẹ jẹ́ ká gbé fún. Wọ́n sì gbé fún débẹ̀, òun náà débẹ̀, inú ẹ̀dùn ó ná dọ́là. Ọgbọ́n òní Tinubu fẹ́ gbọ́n? Ọgbọ́n tá Awólọ́wọ̀ ní, ṣé wọ́n já Awólọ́wọ̀ débẹ̀? Ọgbọ́n tá Abíọ́lá, ṣé wọ́n jẹ́ ó débẹ̀ ni? Tó ó débẹ̀ ni? Tó bá ń lọ, ẹ lọ quote mi, tó bá tẹ tó ń lo gbogbo àdékèrèké tó débẹ̀, Tinubu ò lè last. Wọ́n pa wọn agbáṣá padà síbẹ̀. N tí mo rí ni mo sọ fún yẹn. Bọ́ bá tẹ̀ ń kà pé ẹ máa wo tó máa collapse, bàbá ẹ máa collapse. Tinubu bò ní. Wọ́n talk of about Àtìkù náà nísìnyí. Tó Àtìkù náà gangan gangan gangan, mo pariwo tó Àtìkù gangan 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 tó ń gan òrùbá múra, wọ́n á rí lẹ́pàá. Àwọn alágbára yẹn ti mọ àwọn tó fẹ́ gbé síbẹ̀, wọ́n mọ ibi tí wọ́n lọ. Àwọn alágbára Nàìjíríà mọ ibi tí wọ́n lọ. Àwọn kan wà tó ń fìyàn jẹ ní Nàìjíríà yìí. They are 17 in number. Àwọn alágbára, they are 17 in number. Àwọn ló ń fi ààrẹ jẹ. You quote me everywhere. Wọ́n wà bẹ́ẹ̀. Ẹ̀ tó bá fẹ́ ni wọ́n fẹ́, ẹ̀ tó fẹ́ wọ́n fẹ́. Kí ló wá káàkiri? Kò lókun tí Ọbásanjọ́ gbé tì nígbà tó wà ń bẹ̀. Bàbá Toronto, wọ́n pe orúkọ ẹ̀ ní Tinubu. Tinubu kọ́, Tinú Èkó ni, Tinú Ọ̀sà ni, Tinú Òkun ni. Ẹgbẹ́ kúrò bẹ́ẹ̀ jáde. Ẹ gbàgbé CAN and PFN, ẹ gbàgbé wọn. Ẹni mo sọ, ẹ gbàgbé wọn. Ẹni tó bá bẹ́sù jẹun, ẹ̀mẹ́pọ̀ rẹ̀ èṣù ni. Ṣé àwọn ò bá Tinubu jẹun? Mo ní rẹ́tọ̀ pọ̀ lẹ́jọ́ mẹ́ta. Tinubu ní millions lòun náà fún àwọn bishops Nàìjíríà. Ó lóun kọ́ ṣọ́ọ̀ṣì fún wọn. Why should you do that? Báwo ni ẹ ṣe fẹ́ sọ? Èmi ti ń sọ, mo ní ẹ jẹ́ ká mú ẹ̀sìn wa kúrò ní dirty politics Nàìjíríà, ká lè lẹ́nu. Ẹ tó bá jẹ dòdò sólè sòdodo ni. Tinubu sọ, ẹ gbàgbé wọn. Á kó àwọn kan mọ́ra lára àwọn CAN àti PF, á gbowó fún wọn. Ṣé wọn ní máa change tone? They were not reliable. The PFN, so-called, the so-called PFN and the CAN, they are part of the rotten mess we are talking about in Nigerian nation. And when they are part of it. Ó dà, agree. Ṣèbí tó bá gbé Christian fún, wọn á mú Christian mọ́ra, wọn á jọ máa jẹ. Muslim àgbẹ̀ tìbí mọ́ra. Wọ́n fẹ́ dá wàhálà alẹ́ ni. Ó dà, Christian wọn ni wọ́n gbé síbẹ̀ tí wọ́n support tó ṣe dáadáa? Kọ́ sọ Christian yẹn kó gbé jáde. Ìgbà tí Gowon wà bẹ̀, ṣe bó ní Christian, èbí Christian ni Gowon. Àwọn èèyàn mọ̀ pé Gowon ló gbé Festac 77 wọ Nàìjíríà. Olóyìn ṣèṣẹ ẹ quote mi. Ṣebí Christian ló parí Festac 7? Ṣe bàbá sọ ṣèbí Matthew lórúkọ ẹ? Ẹ sọ àwọn tó dáa. Ìgbà tó lọ gbé Gowon, ṣe báwọn PFN káà náà ló fi Gowon, wọ́n fi ṣe chairman ẹ Pray for Nigeria. Kí ló mú jáde? Kí ni Pray for Nigeria wọ́n mú jáde? Ìgbà tó tún dògbà Ọ̀ṣínbàjò, wọ́n tún gbé káàkiri.
Ìgbà tó ń gbé Ọ̀ṣínbàjò káàkiri, ṣebí 3,000 bishop ní ẹgbẹ́ káàkiri. Osinbajo for the campaign manager for Jonathan 2015. Bishop Oyedepo wá di PA to President Jonathan. And I keep on telling them, kí ni ò lè work? Àwọn Muslim wa dákẹ́, wọ́n sọ̀rọ̀. Ok, eléyìí tó ń pariwo nísìn, tí Muslim bá bẹ̀ sí ń pariwo nísìn, tó ń pariwo nísìn, nítorí tí Christian ti ń jẹ́ tó débẹ̀, kí ni wọ́n mú jáde? Christian ló gbé Festac 7. Ṣe bó Festac 7 ló dá wàhálà sílẹ̀ dè ní? Ṣe báyìí náà ní tí wọ́n ṣe ń gbé Jonathan kiri? Ìgbà tó ń gbé Jonathan ti kiri dé, wọ́n bẹ̀ sí ṣíà ẹ̀, wọ́n gbé lọ ṣọ́ọ̀ṣì wọn every Sunday. Ìgbà tó pẹ́ tí Jonathan náà rí pé ah, àwọn arábí tó ń tẹ̀lé wọn máa gbé kan, ó sá lọ sí Ìjẹ̀bú-Òde, wọ́n gbé wọnú ẹgbẹ́ ògbóni. Ẹ̀hẹ́n, Christian tiwọn náà nìyẹn. They are part of the rotten mess. Kí ni wọ́n fẹ́ sọ níbẹ̀? Ẹbí wọn gbọdọ̀ tí owó tán fi ra jet. Ṣé ìṣòwò Nàìjíríà ni? Iṣẹ́ náà ni wọ́n ṣe tó bẹ́ẹ̀. Ṣé ìṣòwò Olúwa náà nìyẹn? Ọdún tó dà 150 billion tó ń kọ́ káàkiri, ṣé iṣẹ́ Olúwa náà nìyẹn? Àní ó dìgbà tá a bá separate ara wa, bí ìgbà ayé Archbishop Okogie káàní ìgbà ni tó separate from the politics. Ìgbà alálẹ́ lẹ́nu, ìgbà alá sọ̀rọ̀ ni wọ́n respect wa. Ok, ẹ jẹ́ ká sọ eléyìí sí. Àwọn náà ló bẹ̀rẹ̀ kíní Jerusalem, Jerusalem. Wọ́n ń jà sí, wọ́n ń jà sí slot, èmi lókàn, èmi lókàn, kó tó di pé Buhari débẹ̀, ó cancel gbogbo everything. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé iṣẹ́ Olúwa náà nìyẹn? Ìdí pẹpẹ làwọn ti ń jẹ ní tiwọn, kì í ṣe iṣẹ́ Olúwa. Wọn jèrè ọkàn mọ́, owó ni wọ́n ń jẹ káàkiri. Wọ́n fẹ́ mix mọ́. Ok, ẹ jẹ́ ká gbé báyìí. Ṣé báwọn náà ló ń gbé Ọ̀ṣínbàjò kiri? Ọjà tí bíṣọ̀bù Nàìjíríà bá ń gbé kiri Nàìjíríà, òbu òkúta ni, òbu òkúta ló máa yọ sí. They call on me. Mo sọ pé Ọ̀ṣínbàjò ò lè débẹ̀, mi ì rí ẹ bẹ́ẹ̀. Àwọn bíṣọ̀bù máa kó bá ẹ. Ṣẹgbọ́n kan tún sọ̀rọ̀ mọ́ sí Peter Obi náà tún gbé kiri, òun ni candidate wọn sì. Obi máa fail woefully. Oh, of course, ó lè win nílẹ̀ Ìbò, á jẹ́ president Biafra nation, that's all. Wọ́n wù wọ́n bí ó wù wọ́n, Tinubu máa gbé Muslim sí prime minister, kò sí tí wọ́n ń ṣe. Bó wù wọ́n bí ó wù wọ́n, ẹnu wo náà fẹ́ fi sọ̀rọ̀? Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lẹ́nìí. Ẹ lọ sí Ọ̀rẹ́gun, many churches tó wà ń bẹ̀, Abiola lẹ́tà Abiola ló fún àwọn pastors ẹ̀ lówó tó kọ́ bẹ̀. Ó ní ètò Abiola ń fún ọ lọ́dọọdún. Ṣé báwọn iná ló ní kábíọ́lá lọ declare? Ẹni kí ló ṣẹlẹ̀ lá ẹbí àwọn bíṣọ̀bù ẹ, ẹni tó ṣe sùn àníyàn fún Abiola ní Ẹ̀pẹ́tẹ̀dó. Ẹ bá àwọn bíṣọ̀bù burúkú wọn náà ni, àwọn kọ́lé kó bá Abiola ni. Àwọn bíṣọ̀bù náà jẹ ẹni ta ló ṣe sùn fún Abiola ní Ẹ̀pẹ́tẹ̀dó? Ẹni Wálé Ọlágúnjú ní kàn bí wọ́n káwọn bíṣọ̀bù jáde katakura wa kí fún ọ evidence tọkànjẹ kan pa bàbá oní bàbá dànù. Ọjà wọn, essential commodity tó bá ń gbé káàkiri, òbu àtòkúta ni. Bíṣọ̀bù Nàìjíríà, they are the most dangerous people to move with as far as Nigeria nation is concerned. Ẹgbẹ́ ọ̀rọ̀ wọn, àwọn bíṣọ̀bù ẹ bá sọ̀rọ̀ pan létí mi, ẹni kan challenge mi. Ẹgbẹ́ tó fún yín lọ́wọ́ kan nígbà ayé Jonathan, I mean Yar'Adua, lé Yar'Adua, lẹ́yìn èmi àtàyọ̀délé ló pẹ̀sìn prophesy pé Yar'Adua máa kú. Wọ́n gbé prophecy Ayọ̀délé bá wọn gbé tí báyìí pé máyì máa kú nọ́bẹ̀ sí kò pẹ́ ló sì nọ́bẹ̀ sí gbàdúrà fún. Ìgbà tí mo gbé jáde pé mo ní Jonathan o, ó di ààrẹ o, wọ́n di sọ cabinet o, wọ́n ra kó lẹ́yìn Yar'Adua tán gbàdúrà fún, wọ́n sá lọ sábẹ́ kúlẹ̀kúlẹ̀ lọ́nà àdó ti Jonathan. Ṣé báwọn Túndé Bákàrè wà ń bẹ̀? They were involved. Kó tó di pé àwọn yẹn káwọn náà tún jáde pé ah, kí ló ń ṣẹlẹ̀? Èmi ò rí bi tí bíṣọ̀bù o nínú Bíbélì o, bíṣọ̀bù tó wà nínú Bíbélì o, àwọn àpọ́sù ìgbà yẹn o, wọ́n á jẹ nílé orò, wọ́n á jẹ nílé ogun, jẹ nílé orò, jẹ nílé ogun ni wọ́n ń ṣe ní Nàìjíríà. Ṣé wọn ò jẹ nílé kínníkínní? Let me tell you another secret. Báwo ló ṣe fẹ́ work? They were talking about Muslim Muslim. Báwo ló ṣe fẹ́ work? 99 tí Tinubu tó ti jẹ gómìnà l'Ékòó, ẹ̀ quote mi lẹ́niwẹ̀, ní Adébóyè tí ń lọ State House, wọ́n ti ṣe thanksgiving service níbẹ̀. 1999 tí Tinubu yìí ti jẹ gómìnà ní Adébóyè tí ń lọ State House, ló ti ṣe thanksgiving service pẹ̀lú àwọn pásítọ̀ ẹ̀ pẹ̀lú ojú yọbọ. Ìgbà tó tún yàtọ̀ kúrò ńbẹ̀, wọ́n lọ sí Bọ́dúnlọ́rùn, wọ́n lọ ń ṣe thanksgiving every February. I was invited tí mi ò lọ. Báwo ló ṣe fẹ́ kúrò ńbẹ̀? Ṣadébóyè á fi Tinubu sílẹ̀? Ṣebí ìyàwó Tinubu náà ló tún jẹ pásítọ̀ níbẹ̀? It's a gross mistake in the part of the so-called CAN and PFN. I am not responsible to any pastor or bishop in Nigeria, but I am responsible to God. Torí mo mọ̀ pé gbogbo ohun tí bá ṣe ní ayé, ọjọ́ kan ní òpin òde, màá dẹ̀ jíyẹn. It's not binding on me. That's absolute nonsense. Gbogbo nǹkan tó sọ yẹn kò lè work, kò lè work. Ẹgbàá tí mo sọ àní lára wọn. Ok, ẹ jẹ́ ká wò gba Jonathan. Ṣebí Rotimi Amaechi ló sọ pé àwọn bishop kan tó gba two point something billion. Kí ni wọ́n ní ṣe sí?
A ní wọ́n ti corrupt CAN and PFN. Ibi táwọn kan bá ní bíi làwọn lọ, àwọn kan lọ bí sẹ́ẹ̀. That is just the issue. Ok, wọ́n sọ pé APC ò dáa, wọ́n ní APC ò dáa, wọ́n ní Muslim Muslim pé kìíní. Kí ló dé tó Ọ̀ṣínbàjò tó jẹ́ PFN member, kí ló tó lọ jẹ́ gba ipò vice president? Kí ló dé tó Ọ̀ṣínbàjò tó contest? Kí ló dé tí Túndé Bákàrè contest? Àbí kì í ṣe PFN member ni? Ẹni bá ṣe polarize. Another bishop náà tún join wọn. Party tó sọ pé Muslim Muslim ni, táwọn Apostle Emmanuel tó ń criticize PAPC ńgbà yẹn, tí mò ń takò wọn pé kí ni ẹ má jẹ́ àṣẹ báyìí o, ṣebí member wọn náà ló fẹ́ contest yìí. Why are they rooting for Ọ̀ṣínbàjò then? Tó bá jẹ́ pé wọ́n wà sincere, tó jẹ́ pé wọ́n ẹ̀mí máa ń bá wọn ṣiṣẹ́, mo sọ pé they have become expired drug. Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Mo lè jẹ́ ká wà neutral, káwọn tó ń lọ, àwa lè sọ̀rọ̀. Bíṣọ̀bù ló fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà tí wọ́n lè ṣe, bíṣọ̀bù ló fẹ́ sọ̀rọ̀ sí Buhari sọ́mọdá. Ok, ẹ jẹ́ ká gbé báyìí. Kí ló ṣẹlẹ̀? Ṣebí Fẹ́mi Adésínà, ṣebí Christian ni, Yorùbá máa ní. Kí ló tó fi lálí wọn? Fẹ́mi Adésínà ó lálí wọn kan, wọ́n wá bá mi bí wọn wá. Ṣebí Yorùbá ni, ṣebí wọ́n wà ní gọ́ọ̀mẹ̀ntì àbí wọ́n wà ní gọ́ọ̀mẹ̀ntì? Kí ló rí? Ó ṣàní kankan sà ló fi ń sọ̀rọ̀ sí wọn. Àbójọmọdé nítorí ní ìwà yín ni. Loretta Onochie, special assistant to the president, ṣé bọ́n sọ fún ọ, ó ní president kan, ó ní mámọ́nì ní owó ló fẹ́ràn. Kí ló rí? Ẹ wá sọ pé wọ́n sọ̀rọ̀ sí yín. Wọ́n ṣe ní sọ̀rọ̀ sí yín. Ṣé wọ́n sọ̀rọ̀ sí mi? Wọ́n mọ̀ pé mi bá wọn jẹ́. I was invited, I didn't go there. Wọn ò lè ní mi lé gómìnà kan kí n kí ọ́fíìsì ẹ̀. Ntọ́lọ́run fún mi ti tó mi. Èmi ò rí apostle ní Bíbélì kan máa kí sílé ọba. Èmi ò rí bí apostle ìgbani kan rájà pẹ̀lú Herod. Ṣùgbọ́n àwọn bíṣọ̀bù ti sí àwọn àjọ ní Nàìjíríà, we are born to rule ni o. It's wrong. Olóṣèlú tó bá fẹ́ ṣòṣèlú kò ṣe é, kí àwa bíṣọ̀bù ká wà lọ́tọ̀, ká máa gbàdúrà. They made a mistake. Eléyìí tó ń pariwo pé Muslim Muslim, kí ló kàn wọ́n? Ohun tó yẹ kó tí ọkàn wọn jáde ni pé, Olúwa, ta lẹni tí ọkàn rẹ̀ ń fẹ́ tí ó fi ayé rọ̀ wá lọ́rùn? That would have been their prayer. Then number two, kọ́ wá wọ́n, they knew there is injustice in Nigeria. Òun ni wọ́n fi wọ́n sọ̀tàn pa wá náà. Ibi tó fẹ́ pamọ́ sí pé wọ́n marginalize kí sẹ́ wọ́n marginalize. Kí ló dé tá a ké pọ̀ lọ́rùn wa? Ṣé kò lè gbà wá? Ṣọlọ́run wa ò lè gbà wá? Tó bá sọ pé Ọlọ́run ìgbà tó ń gbé Sunday Igboho tìmọ́lé, èmi kó àwọn èèyàn jábẹ̀ sí gbàdá for 6 solid months lórí òkè àdẹ̀bímọ̀ láì pé Olúwa fún wa ní specific. Ó dẹ̀ sọ pé April yẹn, Sunday Igboho ní bẹ́ẹ̀ àdẹ̀gbé jáde. Ọlọ́run dẹ̀ ní ilé ó gbọ́ àdúrà. Àdẹ̀gbàdúrà pé Sunday Igboho kò dẹ̀ kú. Kí ló dé àwọn gbàdúrà? Ohun tó yẹ kí wọ́n ṣe nìyẹn pé Olúwa, ta lẹni bí ọkàn rẹ̀ ń fẹ́ tí ó fara tù wá? God can use anybody. Ó lè lo Muslim, ó lè lo ọmọ kékeré, ó lè lo àgbàlagbà. Ẹni bí ọkàn rẹ̀ ń fẹ́ là ń fẹ́ tí ó tún orílẹ̀-èdè wa ṣe. Kì í ṣe pé ká máa ṣe àfẹ́ Muslim Muslim. That's absolute rubbish lọ́dọ̀ tèmi. Number two ni pé wọ́n mọ̀ pé there is justice in Nigeria. Kí ló dé support Yorùbá nation? Because ẹ ti wà connected sọ́dọ̀ àwọn alágbára òkè. Nonsense. Jí òkè wá bá mi lọ́jọ́ kan bí ó ní, "I just spoke with Mr. President yesterday." I just spoke with heavenly president now now. Ó padà ní mo ní kí ló kàn pẹ̀lú yẹ? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àdúrà, ohun méjì ló yẹ kán dó lé lórí. Olúwa, ta lẹni bí ọkàn rẹ̀ ń fẹ́? Ta ni wọ́n máa yàn tí ó tó orílẹ̀-èdè yìí ṣe? Kì í ṣe wípé ọ̀rọ̀ Muslim Muslim kò sí tó kàn wọ́n. Number two, Ọlọ́run yẹn ló wà mọ̀ bó ṣe máa ṣe ètò yẹn. Ó ní ìjọba yẹn, the government of every human being is in the hand of every father. Òun ló máa mẹ́ni tó máa fi síbẹ̀. Then kán wá wo orílẹ̀-èdè wa, kí ló dé tí injustice wà báyìí? Kán wá sọ pé káwọn náà wá sọ pé ẹ jẹ́ ká máa gbàdúrà kí Yorùbá kó dá dúró. That's the only solution. Although we still have some ministers of God tó ń gbàdúrà lábẹ́ tèmi mọ̀, tí wọ́n pariwo síta, tí wọ́n ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ pé kò orílẹ̀-èdè wa kó pé, tí ó sì pé. That be their own prayer. Ilé ìtàn ṣe káàkiri, ìbá àwọn náà ló gbéra bọ́ǹkì wá káàkiri gbàgán, ìbá àwọn bíṣọ̀bù Nàìjíríà ni. Àdúrà wọn ṣe iṣẹ́ àdúrà rádaràda, àdúrà owó ni. Nigerian bishop ṣèbí nọrẹ́ta nẹ́tọ́, ó ní mámónì lọ́lọ́run wọn. Ère tí Nebukadnezar gbé kalẹ̀ nígbà yìí ló ń jẹ́ mámónì, tó ní kí gbogbo ayé máa forí balẹ̀ fún. Ère tí èṣù ní kí Jésù forí balẹ̀ fún tí ó gbà, òun àwọn gbé kiri ṣọ́ọ̀ṣì lẹ́nu. Wọ́n fẹ́ wà connected sí government of òkè sọ́bìṣ. Wọ́n ní kò sí election. Mo ké lọ́jọ́ yẹn, mo ní wọ́n á pa wọ́n. Mo tún sọ pé tí wọ́n bá ní kò sí election, àwọn Abuja boys, Buhari, Buhari, Buhari is a Muslim fundamentalist who has no listening here, á pa wọ́n.
Mo sọ clearly, á pa ọmọ ẹlòmíràn. Ẹ̀yin màmá Ọlágúnjú ló sọ, ọmọ yín bá wà láyé, ẹ celebrate ọmọ nínú yàrá yín. Buhari, àwọn àlìmẹ́jẹ̀rí wọ̀nyí, Fúlàní ẹnìkan lọ. Ṣé Tinubu lásọ pé kò sí election tó ní nìkan pa wọ́n dànù? Àbí ẹ wọlé? Ṣebí àwọn kan tó fẹ́ fa tó gọ́ọ̀mẹ̀ntì lọ́jọ́ yẹn, ẹ sà ṣé bẹ́ẹ̀ máa ṣe pa wọ́n dànù tó kó kú wọn lọ? Màmá, bàbá, gbọ́mọ tiẹ̀ sílé, wọn á pa wọ́n. Election máa wálé ní 20. Ẹ má dá wọn bíṣọ̀bù pálapàla, wọn pòlì dáadáa tó ń pariwo káàkiri gbogbo ìṣẹ̀lẹ̀ election. Èyí tó wáyé lẹ́kìtì, kí ni wọ́n pè? Èyí tó wáyé lẹ́kìtì, kí ni wọ́n pè é? Ṣé kìí ṣe election? More than 10,000 soldiers ni wọ́n kó lọ bẹ̀. Èmi lè sọ fún yín, ní Òdògbó tó wà ní pàkọ́ mi níbí, 50 loaded trucks náà kábíyèsí òru ni wọ́n mú fún bẹ́ẹ̀, 50. Èmi náà bójú ogun ni wọ́n lọ. Mo bá dá ọ̀gá dúró, ọ̀gá bọ́ọ̀lù ní ó lè kìtì ni wọ́n lọ, wọn ò ṣe lọ jà ń bẹ̀. Election máa wáyé. Àwọn pásítọ̀ ẹ̀ ló ń parọ́. Ẹ̀yìn àjìjàgbara tẹ́lẹ̀ fẹ́ gbọ́dọ̀ má jẹ́ fẹ̀mí tiẹ̀ waste, má jẹ́ waste ẹ̀mí tiẹ̀, jókòó sílé. Election máa wáyé. Wà lọ́la ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló fi hàn mí. Wọ́n ní kò ní sí election. Èyí tó wáyé lẹ́kìtì ńkọ́? Ṣebí wọ́n ṣe náà lọ́dún ni ẹ wọ́n làwọn fẹ́ lọ stop constitution, wọ́n fẹ́ ká ìgbà election wálé ní. Wọ́n á so yín mọ́lẹ̀ bí ajá. Ṣé wọ́n so wọn mọ́lẹ̀? Wọ́n ti tú ẹjọ́ yẹn ká, wọ́n ti tú ẹjọ́ ká lẹ́kìtì. Àwọn burúkú wọ̀nyí, àwọn èèyàn, àwọn olóṣèlú burúkú wọ̀nyí, ẹ rí i pé wọ́n ti destroy Yorùbá nation ni do everywhere. The politicians in Nigeria, they are so corrupt. Ohun tó bá gbà náà fi rig election. Ẹ wá ní kò ní sí election tí gbogbo wọn ti ń gbáradì. Ẹ ọmọ tèmi gan ò ní jáde lọ́jọ́ yẹn. Wọ́n á ṣe election máa wà. Ẹ sọ bẹ́ẹ̀ fún wọn. Then pé election o, pé ẹni tí ó wọlé o, ntọ́lọ́run fi hàn mí pé mo rí pé màgòmágó màdàrú fẹ́ wálé, ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀. But going by my 2016 prophecy, tí Àtìkù bá gbàdúrà dáadáa tó múra, Àtìkù is the next president. Bọ̀dọ̀ olóṣèlú àwọn APC wọ̀nyí, wọ́n fẹ́ rig ẹ̀ o. Gbogbo wọn fẹ́ fi rig ẹ̀. Ọ̀ṣun ló kàn báyìí. Wọ́n lọ sọ́sùn, wọ́n ti búra. Eléyìí náà tó wà bí náà, wọ́n á lè kúrò bẹ́ẹ̀. APC ìgá ọlọ́sà adigunjalè pọ́nbélé tó di kọ́ ni wọ́n bó ṣe.